نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوكل عليه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات ربي وسلامه على النبي الأمين المبعوث رحمة للعالمين، وعلى آله وأصحابه ومن تبعه بإحسان إلى يوم الدين. أما بعد، عباد الله، اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واليوم سنعود في وصية من وصايا الرسول صلى الله عليه وسلم كما قدمنا، الذي وجعه النبي صلى الله عليه وسلم لأبي ذر الغفاري، حيث قال: اتق الله حيثما كنت واتبع سيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن. رواه الترمذي. وسننظر في وصية الثانية، وهي واتبع سيئة الحسنة تمحها. أوصى صلى الله عليه وسلم بهذا لما كان العبد لا بد أن يحصل منه تقصير في تقوى ولوازمها، أمر صلى الله عليه وسلم بما يدفع ذلك ويمؤوه، فكأنه قال: إذا وقعت منك زلة أو خطيئة فاتبعها بالحسنة فهي مائية لها مخلصة لك من شرها وإثمها، نذير قوله تعالى: إن الحسنات يذهبن السيئات. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba sí Allah subhanahu wa ta'ala. Àwọn Ọlọ́run Ọba Allah ní olùrànlọ́wọ́. Bákan náà, ọba yìí náà, òun ni à ń ké pè, òun la sì gbára lé, ọba tí olórogún tí ọ̀lẹ́gbẹ̀ra. Atọrọ ọ̀kẹ́ àti ìgẹ̀ fún Annabi sallallahu alaihi wasallam, ẹni tí Ọlọ́run Ọba gan, tí Ọlọ́run Ọba mọ̀ pé ẹni tí a lè fọkàn tẹ́ ni, tí ò ní jàmbá iṣẹ́ tọ́lọ́run gbélé lọ́wọ́. Ọlọ́run wá rán sí gbogbo ayé láti wá mú wa jáde kúrò nínú ìṣìnà òkùnkùn àti anù, láti wá mú wa bọ́ sínú ìmọ́lẹ̀, ìkẹ́ àti ọ̀nà tó dúró tọ́. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run náà kó sí gbé lórí Ànábì sallallahu alaihi wasallam àti àwọn sọ̀hábà àti àwọn alátẹ̀lé títí èdórí gbogbo ẹni tó bá dúró sórí ibi tá Ànábì fi wá sí di ọjọ́ alkiyama. Ní èní pẹ̀lú ògo Ọlọ́run Ọba, eléyìí ni ó máa jẹ́ awẹ́ kejì nínú ọ̀rọ̀ alúùlú ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam, èyí tó pẹ̀ka mẹ́ta nínú àwọn àsọ́ọ́lẹ̀ rẹ̀, èyí tó sọ fún àfáwà Abi Dharr al-Ghifari nínú ẹgbàwà al-Imamu Tirmizi, èyí tí Ànábì ti síwájú fún wa ìpáyà Ọlọ́run Ọba tó jẹ́ pé òun náà ni ohun tá a lè pè ní ìwé téèyàn mọ́ ní lọ́wọ́ tá a fi kàákún pé eléyìí ń bẹnu ẹni tó fowó kọ́ ọ́lẹ̀ pòun fẹ́ sórí láyé àti lálẹ́ kìyàmà, ń sì ń bẹnu ẹni tó fẹ́ là láyé àti lálẹ́ kìyàmà. Ànábì júwe fún láwẹ́ alákọ̀ọ́kọ́ nínú ọ̀rọ̀ yìí pé ààyè yòówù tó lè bára rẹ̀, kọ́mọ́ sọ̀rọ̀ rẹ̀ di pé ó kọ́ tó bá wù ní làájẹ́ lẹ́yìn odi bí àlàyé ta ṣe sẹ́yìn, kó sì mọ́ sọ̀rọ̀ rẹ̀ di pé bẹ́ẹ̀ bá rójú mi ẹ̀rọ kàn mí nígbà tó bá wà ní kọ̀rọ̀ lóhùn nìkan. Lànàbí fi sọ fún pé ààyè yòówù tó lè wà, rí i pé ìpayà Ọlọ́run Ọba yóò mọ̀ bẹ pẹ̀lú rẹ ní gbogbo ohun tó bá fẹ́ ṣe. Eléyìí láwẹ́ alákọ̀ọ́kọ́ ta ṣàlàyé lórí ẹ̀ ní kútùbà tó ti rí kọjá. Awẹ́ ẹlẹ́ẹ̀kejì tí ó máa jẹ́ àtúnṣe àbí èyí tí ó máa jẹ́ olùgbéró fún ìkìlọ̀ alákọ̀ọ́kọ́, òun náà láàmọ́ wò lẹ́nì tá Nábì sọ fún Abi Dharr al-Ghifari ìpé wattabi sayyi'atal hasana tamhuha. Ànábì ní mọ́ fi dáadáa ṣíṣe, mọ́ fi tẹ̀lé àìdá. Wọ́n ta bá wòye sí àgbékalẹ̀ ọ̀rọ̀ yìí, ìtumọ̀ pé kò sí bá a ṣe fẹ́ ṣe láyé tà ní láṣìṣe, gẹ́gẹ́ bó ṣe wá ní Suratul Qari'ah náà, tọ́lọ́ ní àwọn iṣẹ́ rẹ̀ á sì wọn iṣẹ́ aburú èdè yàn. Ẹni tíṣẹ́ rẹ̀ bá lọ tẹ̀wọ̀n ju iṣẹ́ aburú rẹ̀ lọ, ó kú oríire. Ẹni tíṣẹ́ rẹ̀ bá fúyẹ́ lẹ́gbẹ̀ẹ́ aburú rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kàgbákò. Ọlọ́mọ sì ti wà bẹ́ẹ̀.
Anabi sallallahu alaihi wasallam wa dojú ikọ̀ Abi Dharr níjọ́ yìí, tàbí Dharr rẹpísẹ́ntì ẹnì kọ̀ọ̀kan wa, ìdojúkọ òun kó lè mọ jẹ́ ọ̀rọ̀ àsọ́lẹ̀ fáwọn àyókù náà ni. Kì í ṣe kó túmọ̀ pé àdísì yìí Abi Dharr nìkan Ànábì ń sọ. Ànábì ní ká mọ̀ fi dáadáa, ká mọ̀ fi tẹ̀lé àwọn àìdá tí ọmọ tọwọ́ wa ṣẹlẹ̀. Wọ́n lọ́wọ́ dà gẹ́gẹ́ bíi pé Ànábì ń sọ ọ́ ń pa á lówe fún wa ipe ẹ̀dá kan ò ní bẹ láyé kọ́mọ ní àṣìṣe, kọ́mọ lábùjẹkù nínú ọ̀rẹ́ rẹ̀. Bí ọ̀rọ̀ ọmọ ẹ̀dẹ́ yẹn náà ni a sọ pé kò sí ẹni tá a sin abẹ́yà rẹ̀ tí ò ní rùn. Ṣùgbọ́n ṣé wọ́n ń túmọ̀ pé gbogbo ìgbà náà lábẹ́yẹ yẹn ọmọ ọ̀rùn ni? Ẹni tó bá ní ọmọ tó tó dáa gbáà, kódà wọ́n fẹ́ léwo kábà abẹ́yà rẹ̀ ò sí kíni àbí kò rùn rí. Eléyìí ń túmọ̀ pé àbújẹ́ ń jẹ́kù ìyá ọmọ débi ìpayọ̀ Ọlọ́run wa, á mọ̀ hùwà míì táwọn ní ọmọ béèrè pé sáà sì bẹ̀rù Ọlọ́run tá a fi ṣe báyìí, á mọ̀ sọ̀rọ̀ míì tí ọmọ túwe pé ǹjẹ́ abẹ̀rù Ọlọ́run tá a fi gbérú ọ̀rọ̀ báyìí jáde, á mọ̀ wo ìran míì tí ọmọ júwe àbújẹkù nínú ìpayọ̀ Ọlọ́run ọba wa, á mọ̀ rìnrìn míì tí ọmọ tọ́ka bẹ́ẹ̀, á mọ̀ tẹ́tí wa gbọ́rọ̀ míì tí ọmọ tọ́ka bẹ́ẹ̀, á mọ̀ ṣèṣe nínú àwọn ọ̀sẹ̀ tá a mọ̀ ṣe láyé tí ọmọ tọ́ka pé ìpayọ̀ Ọlọ́run ọba wa àbújẹ ǹjẹ́kù ti débẹ̀. Lópin ipa tiẹ̀ tó wá ti mọ̀ pé òun ti jẹ́ payọ̀ Ọlọ́run, òun náà ní ká mọ̀ ṣe gbogbo ohun tọ́lọ́run pa wá láṣẹ, ká sì mọ̀ jìnnà sáwọn ohun tó ní a mọ̀ ṣe, ṣe gbogbo ṣe tọ́lọ́run ní a ṣe, ṣe gbogbo ẹ̀ náà làwa náà kà kún, kódà èyí tí pa owó tí ìkásẹ̀mí wa mẹ́pa fẹ́ ṣe. Àwọn ọmọ ṣe mọ́ wa náà tọ́lọ́run ní a mọ̀ ṣe náà, ǹjẹ́ gbogbo ẹ̀ lájáwọ́ ń bẹ̀? Láì jẹ́ pé wọ́n jẹ̀ wá ń pa sàmọ́ fojúlẹ̀ dáràn. Ìdáràn sì ní ìpa òfin Ọlọ́run lójú, nítumọ̀ pé èèyàn rí Ọlọ́run ọba adẹ́dàá fín ni, èyí ò gbé tóbi bó ṣe yẹ. A rí pé ńgbà tọ́lọ́run sí ròyìn ara rẹ̀ pé ha, ẹ̀yin lẹ mọ̀ mí, èmi tí mo dára, èmi tí mo níra mi, mọ́mọ́ra mi, bí ọlá mi ṣe tó, bí ìyà mi ṣe tó, bágbára mi ṣe tó, èmi Ọlọ́run ọba mọ̀. Ó ní ma qaddarullah haqqa qadrihi. Ọlọ́run ní à wọn ò gbé mi Ọlọ́run ọba, wọn ò bàbàrà mi, wọn ò gbé mi tóbi bó ṣe yẹ. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ẹ lè mọ̀ pé tọ́wọ́ tẹ́mi Ọlọ́run ọba bá gbá yín mú, ó ní was-samawatu matwiyatun biyaminihi. Sámà méjèèje bó ṣe fẹ̀ tó yẹn, bó ṣe tóbi tó yẹn, Ọlọ́run bá tó bá dijọ́ tó ń bá fẹ́ parí rẹ lọ́wọ́ ọ̀tún Ọlọ́run bá ní ọ wà. Wal ardu jami'a qabdatuhu. Bákan náà gbogbo ilẹ̀ bó ṣe tó yìí náà, ẹlòmíín nu wa gẹ́ nílẹ̀ débi pé iye òǹkà ilẹ̀ rẹ̀ níjọ́ tí bá tún tú fáìlì àwọn òwe ilẹ̀ lọ́mọ bí ilé tó nílẹ̀ sí, òun gan làákàyè rẹ̀ ò gbé mọ́. Kódà èyí tó bá gbé gan ṣé kà ní ṣé tà ní ṣé ọmọye rẹ̀, bí gbogbo ilẹ̀ wa ṣe tó yẹn, èyí tí làákàyè ti wò gbé wọn bá ṣe ní tó tó yẹ pé landmass state míì, orílẹ̀-èdè míì, wọ́n fẹ́ lè mọ́mọ́ iye rẹ̀, wọ́n tí wọ́n rí kọ́ọ́lẹ̀ ni wọ́n kọ́ọ́lẹ̀. Ọlọ́run ní gbogbo ẹ̀ pátátọ́kẹ̀ òní yọ rẹ̀ qabdatuhu yawmal Qiyamah. Nínú ọ̀rọ̀ ya wa gbọ́ yé pé àmọ́ ní àwọn Àbújá ìjẹkù. Ìwà ń túmọ̀ pé ohun tá Ànábì sọ fún wa ni pé nígbà tá a bá ṣẹ̀ṣẹ̀ gbé, àbá ẹsẹ̀ wá yẹ̀, àbá dáràn kan, àbá ṣàṣìṣe kan, táwa náà sì mọ̀ pé àṣìṣe ni, ohun tó kàn fún wa gẹ́gẹ́ bí àsọ́ọ́lẹ̀ rẹ̀ fún Àbí Dharr ni pé ká tètè ṣe dáadáa tẹ̀lé àìdá wa yẹn. Tá a bá ti ṣe bẹ́ẹ̀, wọ́n ní fa iya ma iyatun laha, òun ní ó jẹ́ ìrẹ́sà tí ó pa eléyàn rẹ tí ó bò mọ́lẹ̀, torí pé tẹ́ẹ̀ni ọmọ kàntáàpù ó kàn ní láéláé. Adáràn ẹyọkan, ẹ̀ṣẹ̀ ẹyọkan, àwa ṣiṣẹ́ dáadáa ẹyọkan tá a gbalada mẹ́wàá, sáà mọ̀ pé àìdá ẹyọkan ó ti tẹ̀rì sínú búdó mẹ́wàá tí wọ́n mọ̀ kọ́lẹ̀ fún wa mi dáadáa. Kódà tó bá fẹ́ yọkan dí àìdá wa yẹn nínú mẹ́wàá, ó tún wọ̀ pa ní mẹ́sàn-án lẹ̀ níbi ṣiṣẹ́ bẹ́ẹ̀. Àìwá ṣe bẹ́ẹ̀ rẹ̀, ó tún wọ̀ pé èèyàn fẹ́ràn ara rẹ̀ láyé àti lálùkìyàmà. Eléyìí ni ọmọ kó wa yọ ìfidara tẹ̀lé àwọn àṣìṣe wa, yóò kó wa yọ ń bí aburú rẹ̀, torí ńgbà tá a bá ti dá ẹ̀ṣẹ̀ kan, a ti dìsáàfù rẹ̀ kan nù rẹ̀ ẹ̀yà tó ti sú ọ. Iná ẹ̀ ní astaghfirullah lòún wà fún, pé ìyà tó ti wà báńkà pé ń jẹ lórí ọ̀rẹ́ tí mo dá yìí, dákun bá ń wéèfù rẹ̀ Ọlọ́run. Àtàwùbà ni mo débẹ̀ mọ́. Tọ́lọ́run fún wa wò pé eléyìí fẹ́ kẹ́ aláwọ̀ kọ́ tá a gùn yìí, tó tún sèmí náà tá a gùn yìí, ìtúbà rẹ̀ yìí ni ó jẹ́ ká mọ̀ pé áá ẹrú lélẹ́yìí fáwọn Ọlọ́run ọba, yóò wá jogún ìfẹ́ tọ́lọ́n inna Allaha yuhibbu tawabin, yóò wá jogún ìfẹ́ láti bẹ̀. Ṣùgbọ́n tí ọba túbá, Ọlọ́run ní ọkẹ̀ mọ́ fílẹ̀ pé ọ̀dà ǹjẹ́ ọ̀yà ò ti ṣe stick fáàrù ni, Ṣùgbọ́n kò ní tí ì bẹ́nu àwọn tọ́lọ́wọ́ bá nífẹ̀ẹ́. Eléyìí tá nẹ́bí sọ yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ nẹ́bí kí wọ́n fún mi lálùkùránì àti mọ̀rẹ́ni kejì rẹ̀, ọlọ́sẹ̀ déédéé pẹ̀lú àyà tọ́lọ́wọ́ bá ẹlẹ́dà tọ́lọ́wọ́ sọ fún wa pé innal hasanat, pé dájúdájú ẹ má ṣe iyèméjì, àwọn dáadáa ṣíṣe, yudhibna sayyi'at, àmọ́ tí aburú dànù. A rí pé yudhibna sayyi'at yóò gbé kúrò, yóò tarí ẹ̀, kò ní jẹ́ orin lẹ̀ mọ́ nínú ìwé yín. Kódà nínú ẹ̀mí tẹ́ bá ti ṣe dáadáa náà, òun náà ni ó kọ̀rẹ́tì, yóò yí gbèsè ayé tẹ̀yìn náà kó sí dáadáa. Dáadáa wàá máa yín la, àìdá wàá ní sínú àlámọ̀rí yín mọ́. Ó tún mọ̀ pé yóò mú kúrò nínú gbèsè ayé yín, yóò mú kúrò nínú ìwé yín pé tó yẹ kẹ́ fi jìyà, kò ní wà ń bẹ̀ mọ́ láti ègé sí lálùkìyàmà. Ṣùgbọ́n kí Ọlọ́run fi kẹ́yìn ayà yìí náà, Ọlọ́run bá ní dhalika dhikra lidhakirin. Ọlọ́run bá ní eléyìí ìrántí ni o fún àwọn tó bá lọ́pọlọ tí wọ́n sì rántí bọ́lá wọn bá ṣe tó bá láàrin ṣe tó àti tí ó padà gbẹ̀yìn wọn. Náà bẹ́lẹ̀ wá ṣe rí nínú rẹ̀, àgbáyé tá àgbáyé ni pé àmọ́ gbáyé àmọ́ ṣẹra wa. Èmi tí ń sọ̀rọ̀ ń sẹ́yàn, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ọmọ ṣẹ àwọn èèyàn, àjọmọ̀ ṣẹra wa nú ayé, àjọmọ̀ láìdá lọ́dọ̀ ara wa, bá sì mọ́ ní dáadáa náà. Ṣùgbọ́n kí ni ojúṣe wa tá a fi mú ọ̀rọ̀ ànábì yìí lò? Òun náà ni pé man asaa ilayk faqabbilhu bil ihsan ala addi qawlihi ta'ala idfa billati hiya ahsan wa idha alladhi baynaka wa baynahu adawatun ka'annahu waliyyun amim. Táwọn yẹn bá ṣàìdá sí wa, ohun táwọn fi jáàrọ̀ rẹ̀ lọ́dọ̀ wọn, òun náà nípa àwọn ọmọ fi dáadáa mọ̀ dá padà fún. A rí pé Yorùbá mọ́ sọ pé ń lékú sí mi, bí ṣe ń lékú sí òun sà ń lé ejò sí mi. Ìwọ mọ́ dúró níbi pé ìmọ̀ lé eku sí. Ohun tó dá wa lójú ní pọ́pọ́lá tó bá ní ẹyin tó ti sè sátúmọ̀ tìhún náà sí, torí pé bí ejò bá jẹ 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 tó bá padà yá, alájẹmọ́ra tí padà mọ́ kú síbi tó wà náà ni, ojú kan náà ni ó wà. Tí wọn náà bá ń ti eku sí, òun ti ejò, òun ti eku sí, Ọlọ́run ní jẹ́ pé ikú ọtí lọ́dọ̀ rẹ̀ òun ní dáadáa. Ejò rẹ̀ ó padà sùn kalẹ̀ tí ò ní rí gbígbà tí ó wà mọ́ sí ẹgbà mí. Tí ó bá túbá, tí ò rí pọ̀, yóò padà kú bẹ́ẹ̀, òun ní ó padà jìyà. Ìwọ tó á di ẹni tí wọ́n ń ṣe dáadáa sí títún ta rẹ̀ dípò gíga lọ́dọ̀ Ọlọ́run. Nípe tó máa ń ṣàìdá sí wa, ohun tásọ̀lẹ̀ yìí ń sọ fún wa, òun náà káwọn ọmọ fi dáadáa káwọn fi járọ̀ rẹ̀. Tó bá jẹ́ kó wà náà láláì dá sáwọn èèyàn, ẹ̀ ń tá ṣàìdá sí, ohun tọ́lọ́run retí lọ́dọ̀ wa tí ayé wọ́n fi rọrùn, tálkìyàmà wọ́n fi rọrùn, òun náà ní pé bá a ṣe rántí pé àìdá mo ṣe sí lágbájá yìí, ká sáré tètè ká tètè fi dáadáa ṣe kíni, ká fi tẹ̀lé kó lè bá a pa àìdá yẹn rẹ́ lẹ́mìí rẹ̀ àti nínú òṣùwọ̀n àti nínú àkọọ́lẹ̀ tó lè kó bá wa lálìkìyàmà. Lẹ́mìí ẹni yẹn yọ parí tá a bá ti fi dáadáa tẹ̀lé pé à dúnidúni dùnmọ́ ni. Nínú òwe Yorùbá wọ́n bẹ kọlọkọlọ, àwọn pẹ̀tọ́ paniládìẹ tí ò gbé lọ, ṣùgbọ́n òwe eléyàn tó pé mùsùlùmí àìjẹ jífà àlùmẹ̀yìtàtù ẹni òkú ń bẹ tí àìjẹ, àwọn wàá yí pọ́pọ́tọ̀ dúnidúni dùnmọ́ ni, kọlọkọlọ tó bu adìẹ níjẹ tí ò kú tán tọ́bọ̀ bẹ̀. Sẹ̀kọ́tà bá ti rí pa fúnra wa, á jẹ fúnra wa. Bẹ́ẹ̀ ni ipò tá a gbọ́dọ̀ wà mùsùlùmí, tí a bá ṣe àìdá sáwọn yẹn, ká fi dáadáa tẹ̀lé lọ́dọ̀ wọn, torí pé afẹ́ ká ìdá ni kókó lẹ́mìí wọn kó sì kó nú ìwé wa, torí alkiyama tá a jábọ̀. Táìpá wa ní wọn bá ṣàìdá sí láti fẹ́ lo hadisi yìí, àwa ní òfin dáadáa á fi pààrọ̀ fẹ́ nìyẹn, torí pé afẹ́ kọ̀rẹ́tì òun gangan kí oníbàjẹ́ ọmọ bá pọ̀ lórílẹ̀, àìtún fẹ́ tara rẹ̀ ga. Iṣẹ́ yìí lágbára o. Eléyìí náà sì dédé ayé náà Al-Qur'an tó lọ sọ fún wa pé idfa àṣẹ ni pé fi jàrọ̀. Kí Ọlọ́run ní ká fi jàrọ̀ billati iya ahsan, èyí tó da jóun tẹ́nìyẹn gbé wá, àìdá lòún gbé wá. Kódà Ọlọ́run ó sọ pé bí ahsan, billati iya ahsan, ó tún wọ́n pé af'alu tafdil, dáadáa tá a ṣe sí pẹ̀lú kìí ṣe dáadáa tá a ń wò ó pé dáadáa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé sájẹ́ ń ṣe é sí, jẹ́ ń kẹ̀rẹ́ ṣe báyìí fún un gáyà dáadáa táwọn yóò pé áá ó ṣe dáadáa sí ní Ọlọ́run ní kò ṣe sẹ́ńtọ́ ṣàìdá sí ọ. Ọlọ́run tó bá ti ṣe bẹ́ẹ̀, àwọn ọ̀tá rẹ̀ tó fi wọn sáré kí òun oògùn fẹ́ kó lè gbá tiẹ̀, bóyá ọjọ́ lọ́kọ láya ni àbáyá sọ́kọ ẹ ọkọ mi ọ̀dá sí mi kí ni kẹ̀ wọ́n á fẹ́ tara rẹ̀ gborí ibú lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́kọ rẹ̀ ò fún ọ lóúnjẹ, ẹ kèé kọ̀kọ̀ wà kérìn kò ṣe kíní kan, Àṣẹ Ọlọ́run tó yẹ kí wọ́n tẹ̀lé látara rẹ̀, wọ́n náà bá ní wọ́n náà yà mọ́ foró yẹn róni, wọ́n máa gba ìpè màláìkà. Lápẹẹrẹ obìnrin tọkọ rẹ̀ bóyá ọkọ rẹ̀ ọ̀yà sí kò fún lówó oúnjẹ, ọkọ wa kú fìrìfìrì lẹ́jọ́, ìyá alágbáyà mo fẹ́ rí ọ, dákun wọlé. Kí ni ẹ mọ̀ pé oorun lẹ́ ń béèrè ni o? Ẹ kí ni bá béèrè? Ṣé kí n lọlé aṣẹ́wó ni? Irọ́ o. Ṣe fún mi lóúnjẹ? Ṣe ṣe kí ni kan? O ní òṣò oorun, ọkọ rẹ̀ jẹ̀sẹ̀ yọ gbẹ̀sán rẹ̀, oorun tí wọ́n náà kọ̀ yẹn ọmọ gbèpè. Mọ́ fi aburú, mọ́ fi pàdé aburú, ìfaburú rẹ̀ pàdé aburú tiẹ̀. Láwọn àyè mí ń bẹ tó yẹ pé ọ̀daràn ni, Ọlọ́run ò ní wéèfù rẹ̀ fún ọ pé ebóun náà ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n àdébí àyè tá àti mọ́ fi tí a bá ṣaburú sí wa, báwo la ṣe ṣe padà tá a fi kọ̀rẹ́tì ẹnìyẹn náà tó bá jẹ́ tí ò tà retí pé eléyìí fẹ́ túbà àfi tó bá rí fìtínà. Eléyìí làṣẹ Ọlọ́run ọba. Ọlọ́ni tó bá ṣe bẹ́ẹ̀, ọ padà rí i pé ẹni tó jẹ́ pé ọ̀tá ń bẹ láàrin yín. Eléyìí wọ́n ní wa baynaka wa baynahu àdáwà, ọ̀tá ń bẹ láàrin yín, ó yàtọ̀ sẹ́ni tí wọ́n gẹ́gẹ́ tí wọ́n pé ọ̀tá mi lélẹ́yìí. Eléyìí jumla yìí júwe fún wa pé a lè mọ nífẹ̀ẹ́ yẹn, àdáwà ó bẹ láàrin wa, ṣùgbọ́n kì í ṣe pé a nífẹ̀ẹ́ rẹ̀ láti yọ kó nínú aburú yẹn. Ló fà á tó fi jẹ́ pé ànábì wa Ibrahim kò sọ fún bàbá rẹ̀ pé ẹ ti di ọ̀tá mi báyìí, ọkàn ní qad bada'a bayni wa baynakumul adawatu wal bagda. Al adawatu wal bagda, ó ní ọ̀tá àti kórìíra ti bẹ̀rẹ̀ láàrin wa, ṣùgbọ́n tẹ́ bá túbá wọn ní hatta tu'minu billahi wahda. Ó tún mọ̀ pé àìkẹ́ mọ́ àwọn yẹn pé ó ti dọ̀tá mi, ọ̀tá lè kọ́kọ́ bẹ̀rẹ̀ láàrin wa, ìbínú lè bẹ̀ láàrin wa. Ó dìgbà tá a bá rí pé ní yóò fẹ́ túbá tóun náà fẹ́ sọ wá dolórí ibú láwa pé a la tattakhizu aduwwi wa aduwwakum awliya. Ó nípele kó tó di pé ó kọ pé ó ti di àdúwò, ó ti dọ̀tá fún mi, ọ̀tọ̀ ọ̀tá ń bẹ láàrin wa ọ̀tọ̀, táwa náà sì lẹ́mìí pé afẹ́kọ́ tán. Náà Ọlọ́run ló padà rí pé ntọ́ta ń bẹ láàrin yẹ padà di ọ̀rẹ́ ayò, ọ̀rẹ́ ìmùlẹ̀. Ṣùgbọ́n kí Ọlọ́run fi kẹ́yìn rẹ̀, ó ní ohun tá a sọ yìí kò sẹ́ni tọ́rọ̀ yọ wọlé sí la tí ó gbọ́ yé lágbọ́ kì lágbọ́ lò, illa alladhina sabaru. Àfẹntáwọ̀ Ọlọ́run ọba tọ́ba tí tó jó ń sùúrù débi pé màáyà khassa ìbẹ pẹ̀lú èèyàn tó jẹ́ tẹ̀sà ti ń bẹ lára rẹ̀, torí pé tàwọ́fíìkù Ọlọ́run lèèyàn mọ́ fi jó ń sùúrù táàfin láwọn àgbàmọ́ra rú eléyìí. Ọlọ́run ní illa alladhina sabaru wa ma yulaqaha illa dhu hadhin azim. Ẹ̀ńtà àti pípín tó dáa fún tó tóbi lálẹ́ kìyàmà, òun náà lágbàmọ́ra rú tá à ń sọ yìí. Iṣẹ́ mẹ́wájú mi mẹ́wájú ẹ̀yin náà wọ́n lè rẹ́lẹ̀ nínú wàhálà pọ́nlé, inú wà ńlá àti ìròyìn tá a mọ́ bá lára mùsùlùmí dáadáa lélẹ́yìí, òun ni pé ìmọ̀ fi dáadáa pàdé ẹni tó ṣàìdá sí wa, pàápàá jùlọ àwọn tó bá jẹ́ àwọn tá a jẹ ní ìwọ̀ kágbé láti inú ilé. Bóyá ìyá arínú ọmọ tí ọmọ sọ pé a dádì òun ò sí dáadáa sóhun, wọn ò tọ́ òun ní skul, òun ní ọ̀dájú wọn àèsọmọ rẹ̀. Sàkọ́mọ mi kò fẹ́ sìn ìyá òun lẹ́sàn, òun yóò tóbi wá lè ṣe fún wa àlẹ́sàn wọn lọ́dọ̀ tọ́lá àwọn lójúṣe tí wọ́n tọ́lọ́ tí wọ́n sàkáǹtì lé lórí, àwa náà lójúṣe tiwa tá a ṣe tá a sàkáǹtì lé lórí. Tọ́lọ́ wọn ò fẹ́ gbọ́ pé torí pé bàbá mi ò ṣe báyìí, èmi ò ṣe báyìí. Abẹ́ẹ̀ la lórí àwọn aya wa, òun ò sójúṣe rẹ̀, àyè tá a ti ní sàwọn ojúṣe fún tọ́lọ́ ń gbé ọ̀nà Al-Qur'ani gan afẹ́ kọ̀rẹ́kìtì rẹ̀ ni. Nígbà tóbìnrin bá di ìmúratù naziza, tó bá dobìnrin aláìgbọràn, Ọlọ́run sì là á kalẹ̀ bá ṣe bóun náà lò. Káwáṣẹ̀ pé ẹlòmíì gbóbìnrin kalẹ̀, Ọlọ́run tó sọ fún wa pé mọ́ gbóbìnrin kalẹ̀ bí aṣọ orí ìkọ́ tí ó ti ké eku kabẹ̀ tí ò ní wúlò, ọwọ́ àlọ́ ń jẹ́ níyà ọ̀pá-tì àtijẹ́ àtimú rẹ̀ báyìí rẹ̀ ó bàjẹ́ bí ó tò ó ní ọ̀kàn òsì kọ́lẹ̀ èyí ṣèyàn dáadáa. Ìwọ́n náà wọ́kọ̀ yìí bá sọ fílẹ̀ yé fòró ẹ̀mí rẹ̀ tí òjò rẹ̀ sísì tí bá ń ké fátì àbáyé ń sùnrùn kí gbogbo gbà ni. Bàdí àti kọ̀bùlí ọmọ kọlura wọn yóò máa béèrè tí bàdí àti kọ̀bùlí ìrìn bàdí kọ̀bùlí wọn kọ́kọ́ dáná rẹ̀ ńgbọ́ ya bàdí náà tọ́ lù gbàdí tọ́ pé ń sẹ́n kíní kan náà tọ́sẹ̀ tọ́kọ̀ afọ àgọ́ kọ́kọ́ dákẹ́ lọ ní pé báwo láṣẹ yọ síra wọn látara fìtínà tẹ́lómi rí nulẹ̀ lára ọmọ. A sì fẹ́ báláǹsì láti pé abẹ́ fi dáadáa jàrọ̀ àní ìrẹ́ra táwọn ọ̀sẹ̀ yẹn náà àmọ̀ ọ̀sẹ̀ torí pa afẹ́ kọ̀rẹ́tì wọn afẹ́ yí wọn po. Lẹ́tà torí báyìí àwọn tá a bá jẹ níwọ̀ pẹ̀lú a mójútó àwọn àìdá tó bá ń ṣe sí wa, báwo láti mọ̀ fi dáadáa jàrọ̀ rẹ̀ tẹ́bí wa ó fi tò, tí àárín wa ó fi tò, tílù wa ó fi tò, táwùjọ wa ó fi tò. Kódà kò bá jẹ́ pé níbi ọ̀rọ̀ iná ìlà burú tí wọ́n ti sí wa, àwọn ó fi ọ̀rọ̀ rere á fi kò wọ́n lọ́nà. Kò bá jẹ́ níbi ìṣe èèyàn máa wa lójú kò tó káwa ní ọ̀rẹ́ jùmọ̀ àwọn kẹrẹ́ rẹ̀ ní sí ni pé ah ṣé nǹkan kó sí lójú ni àbí ń bá yín fẹ́ ni èèyàn ṣe sùtì rẹ pé ah Kí ló dé sẹ́tùrọ̀ àrẹ tí mo lò náà, òun náà lè ẹ̀ tó ń já fúkẹ́fúkẹ́ sí wọ́n náà sì ti mọ̀, ṣùgbọ́n ọ̀sá fẹ́ dí ríru tí ń bẹ lẹ́mìí rẹ̀, ìbínú yẹn lọ fẹ́ dínkù, tẹ́ńsán ẹ̀mí rẹ̀ yẹn la fẹ́ ṣe kí ni a fẹ́ rìdíùsì rẹ̀. Bá a ṣe gbọdọ̀ bẹ nìyẹn, kọ́lọ̀ kó jẹ́ mi ní orí bí ṣe ń sọ yìí. Látàntorí báyìí, a gbìyànjú àṣìṣe yìí. Kódà tí wọ́n bá já wa, ayé àti wà nínú Al-Qur'ani pé tọ́wọ́n bá ní ìfẹ́ rí ọmọ, àwọn ti pé ẹ̀ níbi tẹ́ tì mí sí. Kódà ànábì ó sọ fún wa pé ó ní fa ń kọ́ta àkà tí máa ń jáwọ́, ìwọ ọmọ ṣe kí ni, ọmọ so papọ̀. Wọ́n ń zalamak, kódà tó bá sábò sí ọ, wọ́n ó sì mójú kò ó fi ilẹ̀ fún. Kódà tó bá sọ̀rọ̀ rẹ láì dá lẹ́yìn àbí ń sojú rẹ náà, fala tuqabbilhu bil isa'a, mọ́ fi aburú mọ́ fi kòun náà. Kódà mọ́ ìbàjẹ́ tí ò ṣe, mọ́ sọ kóun náà ṣe. Eléyìí ni ìwà Islam tí ń bẹ́nu ìlọ̀tí Ànábì sallallahu alaihi wasallam àsọ́lẹ̀ tó sọ fún Abi Zar àti gbogbo àwa mùsùlùmí. Wọ́n ní tẹ́yàn bá jálá burú sí wa, a mọ̀ bá lò pẹ̀lú ọ̀rọ̀ tọ́lẹ̀ tí máa ń yẹ̀ wá lódì, tí ó bá wa sọ̀rọ̀ mọ́, àwa ó sì mọ́ bá sọ̀rọ̀ dáadáa, kábà lè bẹ nínú ẹni olóore. Tàbá wà àwùjọ wa, sí àwa ní ọ̀rẹ́dì pé kógun ọ kọ̀ntínú, kọ́tí ọ kọ̀ntínú, báyà láàrin wa síyàwó wa, láàrin wa sáwọn ọmọ wa. Kọ́dọ̀ ọmọ mi mẹ́tí wẹ́lẹ́mí lóhun ti kọ́ ọlọ́mọ, ọmọ ní òkọ́dẹ̀ mi náà kọ́ yìí náà ń bàbá. Ẹjá wo wàhálà tí ń bẹ láàrin àwùjọ. Ni pé a ní bùkátà sí ká mú ìkìlọ̀ Ànábì sallallahu alaihi wasallam yìí ká múṣẹ. Níbi mímúṣẹ rẹ̀, káwà kí ó jókòó pé a fẹ́ kọ̀rẹ́tì oníbàjẹ́ oníwàábú látara dáadáa táàmọ̀ sí kíni, táàmọ̀ fi ko ìwà ìdá rẹ̀. Ilé láwùjọ wa ni ó fi gún láàsì fi lálàáfíà, tó fi jẹ́ pé àwọn ènìyàn náà, àwọn ni ó lè di ẹni dáadáa. Àbí Allah subhanahu wa ta'ala, àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run kó kà wá kúnnú àwọn tí ọmọ sí bẹ́ẹ̀ nínú àwọn tọ́lọ́run bá sọ pé àkọsẹ́ni tí ó lè rí ṣe àyàfà àwọn onísùúrù, àyàfà àwọn tó nípín tó tóbi lọ́dọ̀ Ọlọ́run ọba ẹlẹ́dàá wa Allah. Ọlọ́run kó máa ṣàfàní kọ̀ọ̀kan wa, kó fi wá síbẹ̀. Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabihi wa man tabi'ahu bi ihsan ila yawmiddin. Amma ba'd, ibadallah, ittaqullaha wa'lamu anna laysa kulla mu'tadin aw al-musiyya ahlan lil-afwi aw lil-musamaha aw lil-muqabala billati hiya ahsan, wa hadha da'ilun fi amrihi wattabi' sayyi'ata bil-hasana. Lẹ́yìn tí a ti fọpẹ́ àtẹ̀yìn fún Allah subhanahu wa ta'ala, ta tọrọ kí a ti gẹ̀fà nabi sallallahu alaihi wasallam, láwọ̀ ẹlẹ́ẹ̀kejì nínú khutba láwùjọ wa, èyí ta sọ lápá kẹ́ni khutba pé a mọ̀ fi dáadáa, a mọ̀ fi járọ̀ àìdá àwọn èèyàn, àwọn tí ń sàbòsí fún wa, àwọn ọmọ kájú lára rẹ̀ fún wọn. Bákan náà ni pé ká tún gbọ́ yé o, kì í ṣe gbogbo èèyàn lọ́lẹ́tọ̀ pé tó bá ṣàìdá sí wa ká mọ̀ fi dáadáa ká mọ̀ fi kù. Àwọn kẹ́mbẹ́ tó jẹ́ pé ọ̀nà tá a gbà fi ṣe wọ́n lóore tá a sì tún kó sínú palu àdísì náà ni pé tó bá gbé àìdá wá, á jẹ́ kó yẹ pa àìdá ló ṣe, tó bá bùkátà jẹ níyà òwò àkọ́lá kájú fáwọn èèyàn, torí pé àwọn méjì tí ṣẹ̀ríà Ìsìlámù ní nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn náà ẹgbẹ̀kọ́ báwo la ṣe fẹ́ lò lábẹ́ pé ká fi dáadáa ká fi tẹ̀lé àìdá. Èèyàn wá ṣàìdá sí wa, àti mọ̀ pé táwọn káwọn la bá ṣàìdá ní gbogbo ìgbà, ohun tó yẹ ká mọ fi tẹ̀lé tá bá ti rí aláìsípa ìdá ni káwọn mọ fi dáadáa tẹ̀lé. Gbọ́dọ̀ ìpẹ́ nìkan ló ṣe é sí wa, ọ̀nà méjì ló ní ìran àwọn kẹ́ńbẹ́ tá a fi dáadáa tá a fi jàrọ̀ fún wọn, torí parí pé ẹ̀mí rẹ̀ sì rọ̀ bọ́yọ́ sàṣìṣe ni eléyìí sẹ́ni tó ti wọṣọ àbòsí, kìí sẹ́ni tó ti sọ àbòsí ní sẹ́jọ́ tó mọ rẹ̀ rí pé mọ rẹ̀ jẹ́. Ṣùgbọ́n àwọn kẹ́mẹ́ta ti mọ̀ pé eléyìí tọ́ tí a bá sọ fún pé mọ́fokò mi dọ́nà, yọ sọ oko wa, yọ sọ dojú ọ̀nà gbogbo gbà ni. Sẹ̀rí àsìlámù aláwọ̀ wa pé ká dárúwa rẹ̀ padà sírú ẹni bẹ́ẹ̀, ṣùgbọ́n báwo la ṣe ṣe? Wọ́n torí pé kí n lè anna man kana minal mutaghatrishin aw mutakabbirin alladhina yaziduhum al-afwa utwan wa tughyanan wa tamaddiyan fi dhulmihim wa sharrihim wa baghihim, fa isti'malu shidda wal hasmi wal qaswa awla liyartadi'u, li'anna al-lahima idha akramtahu tamarrada wa idha ahaltahu rubbama ta'addaba wa i'tada. Àwọn kẹ́mẹ́ tó jẹ́ pé ìwà yẹn jẹ́ ká mọ́ tẹ̀lẹ̀ bàṣubàṣu, ìbáta àwọn èèyàn jẹ́, ibi kí wọ́n bá àwọn èèyàn nú jẹ́ làwọn mọ̀ fi rẹ̀ rí, ó ti di aṣọ tiwọn. Wọ́n nírò àwọn ẹni bẹ́ẹ̀, àwọn tá a bá ti rí bẹ́ẹ̀, kódà ó lè jẹ́ nínú ìyàwó téèyàn ní àbínú ọmọ. Yorùbá ni wọ́n sọ pé Bọ́mọdé bá ti gbọ́ngbọ́n dákun, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ ní gbogbo ìgbà yọmọ dárin ni. Dádì mi, ẹ dákun, mọ fọlọ́n bẹ̀yìn. Wọ́n tẹ́yẹ mọ fọlọ́n bẹ̀yìn, ẹ bọ̀dọ̀ gbọ́ ni, ẹ dákun, ẹ wo tànẹ́bì mọ́ mi lára. Ń bẹ́ nù obìnrin ọ̀daràn, sì ń bẹ́ nù ọkọ ọ̀daràn náà bẹ́ẹ̀ tẹ́ gbogbo ìgbà láyé fìtínà náà ni. Ẹ máa bẹ fọlọ́n bẹ̀yìn, ẹ Sáni dọ́lọ́hún, àwọn ọmọ ẹ Sáni dọ́lọ́hún ti fọlọ́hún bẹ̀yìn. Tọ́ba yóò tọ́ sí lọ́la, yóò tọ́ sí lọ́tùnla. À irú ẹni bẹ́ẹ̀ àárín lọ́wọ́ a wàá jó àdísì unzur akhaka zaliman aw mazluman, ájò pọ̀. Sátúrò aláwọ̀kọ́ la fẹ́ ló ń bẹ̀ pé alábòsí lélẹ́yìí. Ok, àtúnbá ti ní ọmọ bínú, obìnrin ta ní ọmọ jáde mọ́ lọ bì kan ọlọ lónìí pé ẹ sámọ́ bínú, ẹ ń gbà kíní kẹni ọtọ́jọ́ kejì náà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Níjọ́ mi bẹ̀tẹ̀ kó bùkátà kó tilẹ̀kùn rẹ̀ tó bá dé níbi tó ti ń bọ̀ padà síbẹ̀. Kọ́dà bùkátà ń gbà mí kọjá pé láàrin ìwà àti ẹ lọ́lọ́run ní kẹjọ mọ́ parí, ìwà àti ẹ ní kọ́lọ́run kẹmọ́ parí ìjà, èyí tó fi ń bẹ́ẹ̀sì jù nìyẹn. O bùkátà ń gbà mí pé ó yẹ káwọn èèyàn bá wa gbọ́ sí. Kí la fẹ́ fẹlẹ́ yẹn náà ṣe? A fẹ́ fi dá padà, torí pé tá a bá mójútó yóò sọ ìbàjẹ́ yẹn dẹ̀wù, yóò wá di pé ọkọ tèmi wọn ò bí rè, ẹlòmíràn òkè dádì mi wọn ò bí rè, kò ní béèrè. Ẹlòmíràn náà pé ìyàwó mi wọn ò bí rè, kódà bóun gbálẹ̀ wọlé. Ṣé bá ti rí àwọn obìnrin kan tí wọ́n lọ́kọ̀ wọn gbé àlè wọlé, ìsì ń bá lè ṣe sìná, eléyẹn ń ké bí ṣe ń bá ṣe sìná, wọ́n wá sọ fún pé mú dáadáa ṣe kọ̀mọ̀tẹ́lẹ̀ tí wọ́n wá ní a rí pé ọkọ bú ọpàdé ìyàwó bú, báwọn ìyàwó tiẹ̀ náà bá lọ ibì kan sàn pé kò ní faraya. Tí ó bá yẹ pé ìwé àlìjẹ́nà yẹn bá ti fẹ́ ya tán, èèyàn ní wà nírú obìnrin bẹ́ẹ̀. Sọlátà nítorí báyìí, wọ́n ní bẹ́ẹ̀ náà àwọn èèyàn tó yẹ pé aláṣejù, bàbá àṣẹṣá, onímọ́tómọ́tó, ó ti sọ ìwà Abú, ó ti sọ dẹ̀wù. Irú àwọn ẹni bẹ́ẹ̀, tá a bá ní ìkájú àbí dáadáa náà láàmú ṣe sí wọn, wọ́n tó káà sí pa gọ ni, wọ́n wàá sọ ìbàjẹ́ yẹn dòrò, wọ́n máa ṣe fáwọn ẹlòmíì náà. Àwa lè gbà á mọ́ra, wọ́n tún á tara ìwà tiwọn náà, wọ́n tírẹ̀nì àwọn mìíràn táwọn ní òde ní ìbàjẹ́. Eléyìí mọ́ ṣẹlẹ̀ nígbà tí a bá ń bẹ láwọn iléeṣẹ́. Òun náà ló bí òwe pé if you cannot beat them, join them. Ọwọ́ aláǹkẹ́ ó ṣe wá sí wọn ọ̀gbọ́ kíníkà kíníkà ayàtọ̀ kó bá wọn náà ni o. Irú wọn bẹ́ẹ̀, wọ́n ní irú wọn à ní fi ìkájú, à ní fi bá wọn lò, á fi líle kókó, á fi pàdé rẹ̀ fáwọn náà. Ẹ̀rí irú eléyìí bọ́lọ̀ ẹja wò pé tọ́lọ̀ ń gbé Ọlọ́run tó tóbi bá fẹ́ burú tán, fadribuhunna ìbẹ́nu alukur'an ipe ẹlù wọn ọkà ìpò náà ẹgbẹ̀kọ́ sọ pé lílù àdébí tọ́lọ̀ wá fún lófin yẹn rí lófin yẹn wọn lánàbí ó lórí. Ayẹ́kọ̀ àwọn ìyàwó tí wọ́n ṣe kíni wọn ò bá dójú ẹ̀ ni pé àmì ní pé ẹlòmíì bùkátà kẹfì ilé kókó pàdé ilé kókó, bírin bá sì kórin ọ̀kẹ́ ó ṣe kíni ọ̀kẹ́ ó tẹ̀ fún kan lọ́dọ̀ nítorí báyìí, torí pé ẹni tó bá ti ya aláburú alábùkù èèyàn tẹ́bá ń wò kẹ́ máa ń pọ́nlé, yọ padà parun ni, yọ wá di pé iná ẹlẹ́rìn lọ́wọ́ tó fi ṣe kíni tó fi parun. Níbi ọ̀rọ̀ tí àfa àkẹ́gbẹ́ wá pé idha anta akramta al-karima malaktahu wa in anta akramta al-la'ima tamarrada. Ẹni tó bá jẹ́ alápọ̀nlé èèyàn, tẹ́bá pọ́nlé yóò sì gbà pọ́nlé yẹn, tẹ́bá darí ẹ̀ pé báyìí lọ́yẹ kẹ́ sí alájísẹ́ ohun tẹ́lẹ̀ ẹ mọ́ bínú, aláì mi gẹ́rẹ́ aláìsí pé mo ṣe nìkan bọ́ sí. A mọ̀ fi ilé ìbára wa lò nínú ilé, a lè pe àwọn ọmọ wa pé wọ́n náà wò ó, ọmọ àfa ọmọ tèmi, ọjà ọmọ tàbá sọ fún pé òun ọmọ àfa, sọ bàbá wọ́n yẹn lọ ọmọ àfa ni wọ̀, sọ pé ọ̀rọ̀ yẹn ti parí pé ọmọrú èmi tí mo bí ọ ni, pé ẹni táwọn yẹn ń wò kọ́ sí ni mí, bẹ́ẹ̀ lọ kí wọ́n ní ọjọ́ pé ìwọ ọmọ àfa, òun yóò pé ẹ mọ́ bínú, sọ pé wáàsí ti parí síbẹ̀. Ìwọ ìyàwó àfa, ìwọ ìyàwó mùsùlùmí, obìnrin mùsùlùmí, ìwọ ìyá lélẹ̀, sọ pé apọ́nlé náà yàtọ̀ sí pé àbórí ẹfẹ́ burú àbí kíníkan sọ́sọ́ sí èrè ẹ̀ńdá ló sí èrè níbi ọ̀rọ̀ níbi ìṣe. Ẹlòmíín bẹ̀dá kẹsẹ̀ ojú lásán tá a ṣe bẹ́ẹ̀ sí, àbí láwọn ọ̀nà míì tá a lè fi kọ̀ntró ẹ̀dá wá rí pé ẹni àpọ́nlé ṣùgbọ́n wà bùkún fẹ́ tọ̀dọ̀ rẹ̀ ṣẹlẹ̀ sí wa, àfọ́ ni àpọ́nlé tọ́bajá alápọ́nlé, wọ́n tọ́bajá alábùkù èèyàn wọ́n bá ṣe gbé wa á gbé fún, ṣùgbọ́n báwo lànà àtọ́ṣe ní dárìn wọ́n fi tọ́bá jẹ́ pé alábùkù èèyàn ni tá a bá ń délẹ́kẹ̀ bẹ́ẹ̀ yóò padà parun, yóò wá di pàwọn ní ìlànà lọ́wọ́ tó fi parun. Tẹ̀kọ́ ni mo sọ pé à bàbá rẹ̀ lọ́ba tiẹ̀ jẹ́ nígbà tí láti kéke tó bẹ̀rẹ̀, àfáà kan mú Àkọọ́lẹ̀ kan wá, wọ́n lọ́mọ kékeré kan láti fi tọmọ tí bẹ̀rẹ̀, tó bá lọ skul, ọmú báírò wálé, kìí ṣe tiẹ̀. Òbí kẹ́ bá kọ tẹ̀lé lọ skul, tẹ̀síbùkù tẹ̀síbùkù, ọya àwọn ewọ́ kó mbẹ́, ọjà èkó ẹ̀yìn rẹ̀ kó mbẹ́, torí ó kọ tí mẹ́mbẹ́, ó lóun lòun ní ọ̀sà tí mo gbọ́gbọ́n ẹ̀ sì mú wálé. Ọkẹyìn adìẹ, ó lè pé lójú ọ̀nà làwọn bá adìẹ yẹn yé ọkọ̀ fẹ́ tẹ̀ mọ́ làwọn fi kó ọ̀sọ̀rọ̀, yọ padà di olè. Wọ́n á mú àpẹẹrẹ kan wá, wọ́n lọ́mọ kẹ́mọ́ ṣe bẹ́ẹ̀. Nígbà wọn bá wí, wọn ò fi lé kókó, wọ́n fi bá a lò nígbà tí wọ́n ti pé wà rẹ̀ náà ń lé kókó. Àkókò tó bùkátà pọ́nlé, yóò kóbá rẹ̀, yóò tó akóbá àwa tá a bá fi lé kókó bẹ́ẹ̀ ni tó dìsáàfù lé kókó náà lò. Wọ́n lọ́mọ yìí wá padà bá débi pé láti bẹ̀yìn adìẹ ní tí wọ́n bẹ̀rẹ̀, ọwọ́ adìpọ̀ wá jalè, wọ́n á gbà mú jọ kẹ́ńgbà wọ́n á gbà mú, ọwọ́ adìlẹ̀ ẹjọ́ débi pé ó bùkátà pé wọ́n pa. Bí àfọ ní tarbiyatul awlad bó ṣe gbé wá nù tíra rẹ̀, wọ́n ní ọwọ́ ní òun fẹ́ bá ìyá òun sọ̀rọ̀, òun fẹ́ sọ̀rọ̀ kan sí létí tẹ́nìkan kan bọ̀rọ̀ gbọ́kàn dá nǹkan pàmìtì òun. Ìgbà tí ìyá lọ́dọ̀ ẹ̀ tó gbé tí sí lẹ́nu, ọwọ́ gbé ilé tí ìyá yẹn tó fẹ́ já sí lẹ́nu, wọ́n wá ń pé ó júlẹ̀ kò júlẹ̀, wọ́n padà ń bí kí ló dé, ó ní ìyá òun lọ́ba tòun jẹ́. Ìgbà tó ń gbé ẹyin adìẹ wálé, tó ń bá gbé yọ́gbà lọ́wọ́ òun náà ni, tó ń bá mú gbadé yọ́gbà lọ́wọ́ òun náà ni. Ọ̀kárí ọmọ mi ni pé ọmọ mi bẹ̀tẹ́ pé ó yẹ ká lù, ká fi líle koko, ká fi bá wí, kí ìbàjẹ́ wọn bá di orò fún, ṣùgbọ́n á tún lù níwọ̀ntúnwọ̀nsì náà. Òmí bẹ̀tà jágbe mọ́ níwọ̀ntúnwọ̀nsì tí ò ní payé rẹ̀. Ìbẹ́nu obìnrin tá a bá wí, ìbẹ́nu ọ̀rẹ́ tá a bá wí pẹ̀lú ilé koko, tó pé odi náà láti kọ̀rẹ́tì òun náà, hajjúrù ń bẹ́nu sẹ̀ríà Islam. Káyé yẹn lódì láti fẹ́ fi kọ̀rẹ́tì rẹ̀ ògùn ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn orú bẹ́ẹ̀ ń bẹ́tẹ́ pé ẹ̀ńtà bá ti di pé eléyà aláburú ni, aburú rẹ̀ ò sì gba ká bá sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, a lè mọ òun náà. Tá a bá ṣe bẹ́ẹ̀, àwa náà ń bẹ́nu tí ń bá àwùjọ jẹ́ ni. Bákan náà, kọ́dọ̀ kan náà ọ̀fà òun fi wá pẹ̀rẹ̀ pé ó ní fàwádìí òun nẹ́dà fi máwùdí i sẹ́yìfì bil'ula, ó ní mudirrun kàwádìí i sẹ́yìfì fi máwùdí ìnádà. Mi tó bá yẹ ká yọ ẹgbàá sí yẹn, táwa yọ bisikíìtì sí, mi tó yẹ ká yọ ìndà, táwa yọ ẹ̀rín, táwa bẹ̀rẹ̀ sí yọ pé ẹgbowó yìí, a rí pé àwọn à ń da òjò rú nìyẹn. Látàrí torí báyìí, àyà tó bá kìrò àwọn tá a sọ yìí náà Al-Qur'an, òun níbi tọ́lọ́wọ́n bá ti ń yin àwọn tó jẹ́ pé wọ́n èé gba ìrẹ́jẹ kí wọ́n ṣe fún wọn gbé nígbà tó ń bá rí pé aláburú lélẹ́yìí. Ọlọ́run bá ròyìn ibi tó ní famani afa wa asla, Ọlọ́run gbọ́lá fún wọn. Níbo mi ìrìnàtọ́ pé tó bá di pé eléyìí aláburú ni, ẹ gbọ́dọ̀ gbà, àfi kẹ́ rí i pé ẹ dènà aburú rẹ̀ pẹ̀lú ilé koko mọ́rú ẹni bẹ́ẹ̀ tẹ̀ ní dáríjì. Aya rẹ̀ náà wà tọ́lọ́run yìí wọn. Àwọn Ọlọ́run sọ pé walladhina idha asabahumul baghyu hum yantasirun. Ọlọ́run táwọn yẹn bá gbẹ́rù gbọ́n rí tí wọ́n rẹ́ wọn jẹ, wọ́n kọjá ẹnu àlàsọ́dọ̀ wọn, Ọlọ́run ní wọ́n wá rẹ̀ ṣe pé báwo làwọn ó ṣe kọ̀rẹ́tì nǹkan yẹn tí wọ́n ṣe níra wọn jẹ gbé. Wọ́n gbalẹ̀ rẹ̀, ó ní à bọ́lọ̀ ṣe kọ́ ni. Àwọn àti àrò pé gbogbo ilẹ̀ tó bá bá gbà àgbàgbé ni. Ṣàpẹ́lẹ̀ ti di kíní wọn ní òtètè kọ́lé sí. Ó wá ti dìbàjẹ́ láàrin àwùjọ débi pé níbo ló wà tẹ́lẹ̀? Ṣé ìwọ ní òṣè kẹ́kẹ́ mbẹ̀ ni? Wọ́n àwọn yóò máa tọ́ dáwọ́ tó ní nǹkan náà ní kíni lẹ́bi. Ta níbi tá a bá lo ohun tọ́tọ́ sáwọn àyè tọ́tọ́, bẹ́lẹ̀ yóò sì mọ́ ṣẹlẹ̀ ní. Ọlọ́run bá yin àwọn tí wọ́n bá ṣe báyìí. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, Ọlọ́run bá fi mìíyàrú kalẹ̀ kí láàmọ́ fi wọ̀n. Òun náà ni pé Ọlọ́run bá dé pẹ̀lú òǹdè pé ala anna al-intisar muqayyadun bil mithli. Irun tó bá ṣe fún wa déédéé ohun tá a wò pé yóò dì sáàfù rẹ̀ tá a ní sàṣejù lórí rẹ̀. Ibi tó yẹ ká jágbe mọ́mọ́, à nílùú ẹgba. Ìyàwó tó yẹ kí kó béèrè kó kí wa sàlámù alaykum, pé sàlámù alaykum, ẹ̀ ń díà ọ̀rọ̀ rẹ̀ ọ̀kẹ́ mi tó yẹ pé kò ní jù bẹ́ẹ̀ lọ, à ní sépè gbogbo àwọn bẹ́ẹ̀ làwọn tọ́jọ́ rẹ̀ sí wa tó bá yẹ pa àti pé aburú ti fẹ́ dẹ̀wù fún wọn, ìbàjẹ́ ó ti fẹ́ dẹ̀wù fún wọn, àbòsí ti fẹ́ dẹ̀wù fún wọn, á rárá mọ mú nǹkan yẹn wá lóǹdí wọn bọ́ máa ṣe. Sáàmọ̀ pé nígbà tó wọn bá ṣẹ̀wá ta yọ mọ́dọ̀ gbogbo ẹ̀rọ mọ̀ pé áá kí ló wá ṣe tó ṣe kí ni tọ́lágbára bẹ́ẹ̀. Ọlọ́run ọba de eléyìí pé ìfẹ́ kọ̀rẹ́kìtì aláburú pẹ̀lú ọ̀nà tó le, pé a fẹ́ kọ̀rẹ́kìtì rẹ̀ àbí wọ́n rẹwà jẹ, yọ jẹ́ pẹ̀lú déédéé rẹ̀. Torí pé kí ni tí a bá ṣe kó tóhun tí ó kọ̀rẹ́kìtì rẹ̀ náà, bí ipa àṣàbòsí fúnra wa, àṣàbòsí fóun náà ni. Tá a bá tọ́ ṣe tó bá lọ lé kọjá bẹ́ẹ̀ ni ẹ ṣe ṣe fún wa, wàhálà zulmu, àbòsí lẹ́yìn náà tún jẹ́. A rí pé kódà ogun Ọlọ́run ní ọ̀sán náà Al-Qur'ani pé tí wọ́n bá kọjá ìlà sí fàyín ní àtàdú alaykum fàtàdú alayhim bimisli ma. Ọlọ́run ní pẹ̀lú wọ́n bá ti kọjá inú àlà bẹ́ẹ̀ náà ní kẹ́yìn ní òsì kínní kẹ́ẹ̀sì pẹ̀lú wọn. Ṣùgbọ́n èyí tọ́lọ́run ọba tọ́lọ́run nífẹ̀ẹ́ sí jù ní àtàsáwì, òun náà ni pé kọjá pé òun tá a fi san ẹ̀san fáwọn tó bá jẹ́ aláburú tá a ti di pé lè fẹ́ sọ aburú dòrò tó le kókó, tá a fi kó náà kọjá igi tó gin igi tó gin kò tó ṣe déédéé ara wọn, tá a fi lè rí ẹnìyẹn dá padà tó ní wàá fi pé ah, Mo ṣe bẹ́ẹ̀ gbà ní, mo fi lọ yín ni. Tàkọ́ wọn mọ́ sọ bẹ́ẹ̀ ní alábòsí ni pé mọ̀kẹ́ ní nẹ́ẹ̀sì yín wò ni, tẹ́ bá gbà ní òun jẹ lọ́tọ̀ òun ni, àpẹ́ ìfẹ́ kọ́ jẹ lọ nínú ẹja náà, ìfẹ́ kọ́ jẹ lọ níbi aburú, ìfẹ́ kèmí ní olùsì báyìí láàsì mọ́ bá àwọn tó bá jẹ́ aláburú láwọn bá wọn lò, torí pé àní sọ́ra wa dẹranko. Torí ńgbà tá a bá rí ẹni tó ṣàìdá tó yẹ ká fi ilé kókó pàdé rẹ̀, tá a bá ṣe bẹ́ẹ̀ àti wà nípò ẹranko. Bí àṣà ọ̀rọ̀ Yorùbá kan ni, inú ọ̀rọ̀ Yorùbá gbajúmọ̀, àwọn ọmọ sọ pé ẹni tí ó mọ̀ bọ̀ yóò ṣe bí ọ̀bọ. Ẹnìkan nínú àwọn àgbàlagbà tó ń laka ìkẹ́ ó ní ọlọ́rọ̀ ni ọ̀rọ̀ burúkú díẹ̀ ni o. Ọlẹ́ni tí ó mọ̀ bọ̀ tó ṣe bí ọ̀bọ kò súnmọ́ pé lè rọ́bọ̀ mú o, torí pé àwọn ọ̀bọ gan le jura wọn lọ, wọ́n sì mọ́ lura wọn lálùbà, kìí ṣe gbogbo ọ̀bọ ní mọ́dó dira wọn tó nà pé lágbájá ní bọ̀ yìí. Ó lẹ́ni tó bá fẹ́ mú ọ̀bọ yóò ṣe bí ọ̀gẹ̀dẹ̀ ni. Tẹ̀wọ́ kò sírin ọ̀bọ tí ò ṣe kíni tí ò gbádùn ọ̀gẹ̀dẹ̀. Tó bá parọ́rọ́ kalẹ̀ bí ọ̀gẹ̀dẹ̀, nígbà tó bá ti fẹ́ bú ọ̀rẹ́ pé hey, ọkẹ́ kìí mú ni. So òun ni ẹni tí ó mọ̀ bọ̀ wọ́n mọ̀ ṣe bí ọ̀bọ. Ó ti kọ́ àwọn náà lápẹ́ àákẹ́rẹ́ adẹ́jú bí kúgbà tó bá ṣe àìdá rẹ̀ tán, á wà kọjú sí pé èmi náà lè kódà wo ní sọ pé àwa ní wèrè tó ti yé àápa ní kọ̀ǹtrólà tá a fi kọ̀ǹtró wèrè àní lọ́wọ́ ni. Báyìí ní Islam, àwọn méjèèjì tí Islam gbé wá fún wa ni ló fi jẹ́ pé a máa lo ẹ̀dẹ̀, a máa lo dáadáa fi kọ̀rẹ́ẹ̀tì àìdá, a sì máa lo ilé kókó àti ìṣẹ̀ṣẹ̀ fáláburú pẹ̀lú aburú rẹ̀ ní dèédé rẹ̀, a máa lò láti fi balance ní abẹ́ ìkìlọ̀ anabi sallallahu alayhi wa sallam tó sọ fún Abi Dharr al-Ghifari pé kó máa fi dáadáa tẹ̀lé àìdá nígbà táwọn yẹn bá ṣàìdá sọ́dọ̀ rẹ̀ pé yóò mọ̀ parẹ́. A rí i pé tó bá jẹ́ pé àwa la ṣàìdá ní gbogbo ìgbà, a gbọ́dọ̀ jagidi. Kódà tó yẹ pé lọ́dọ̀ obìnrin wa, lọ́dọ̀ àwọn ọmọ wa, ọmọ wa gan pẹ̀lú alẹ́ sọ pé dádì rẹ̀ ṣe mistake ni, pé dádì rẹ̀ ṣe mistake, tó fi jẹ́ pé àní tírénì rẹ̀ tó ní ọmọ pé dádì ọyẹ ẹbẹ̀ mi, dádì rẹ̀ ṣe mistake ni, ṣé wàá fẹ́ ṣe báyìí sọ́sẹ̀ pé ọgbọ́n ni láti lò, ṣùgbọ́n pé ọ̀dà sorry dáríjì mi. Tọmọ náà wá sọ́dọ̀ rò pé òwà tí dádì òun bá ṣe ọjọ́ máa wò pé tẹ̀ ẹ̀ bá ti bẹ̀ mí ń ya pátápákò mọ́ yín lọ́wọ́, á fọgbọ́n sí i. Tẹ́ ẹ̀kọ́ obìnrin náà ni, so ọ̀sá burúkú ayé sọ́ọ̀rì fáwọn ìyàwó wa o, ṣùgbọ́n wọn bá débi kọ́ mọ kúnlẹ̀, torí pé òun gẹ́rẹ́ bóun náà sí ọ̀tẹ́lẹ̀ kò dìsáàfù kó kúnlẹ̀ nínú ṣẹ̀ríà Ìsìláàmù là ń sọ o. Àsọ pé lọ́dọ̀ ọwọ́ tó ti mọ́ mi àṣà kó tó dò rẹ fẹ́ gbé ọ lọ o, nítorí àṣà wọn ni inú àṣà wo? Ṣùgbọ́n pé àṣà ìdásọ́dọ̀ òbí wa àyídà àṣà gidi pé mo ṣe mo ṣe nìní, ó ṣe ó ṣe nìní lọ́dọ̀ tiẹ̀, lọ́dọ̀ Ọlọ́run ó ṣe ó ṣe ó ṣe gbé. Bẹ́ẹ̀ ni wọ́n ní òṣèlú tẹ́ bá dá lára ni ẹ dá lára níwọ̀ obìnrin náà, pàápàá jùlọ bá wá pé wọ́n nìkan ni ìfimọ́ ẹ̀dẹ́rin òkú ní mi. Inna rabbaka labil mirsad. So káhùwà táàfi látúbọ̀ tán, ká mọ̀ fi dáadáa, ká mọ̀ fi tẹ̀lé àìdá. Tàbá sọ̀rọ̀ burúkú síra wa láàrin lọ́kọláya, ká fọ̀rọ̀ dáadáa ká fi tẹ̀lé. A kira wa lókì, a sàdúà ẹlẹ́ẹ̀kan tí ń bínú ń bínú ni mànà àyọ́ da fún mànà ibi tí ń pé kọ̀fẹ́ da fún ìbéèrè gan ni ń béèrè, kì í ṣe pé ń sọ pé kò ní da fún mo ní kọ̀fẹ́ àbí kọ̀fẹ́, ìbéèrè ni bó ṣe yẹ pé àbí kọ̀fẹ́ ní ẹ̀kọ́ da. So bẹ́ẹ̀ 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 a ní ọ̀rọ̀ níṣe ẹ̀ńtà ti bínú tá a jà láàrin kí n kẹ́ pé tó bá bí ọ̀dà jẹ́ ń bọ́nlé á kẹ́ mọ wọlé mọ̀ àbúkà pé kí ni dídìkì wo ni kí n mọ̀ ọ̀rọ̀ wá, ṣé èyí tó ọmọ fẹ́ talẹ̀ ń bi léèrè ìwọ náà ni tani bá tó àbí. Gbogbo àwọn nǹkan yẹn wattabi sayyi'ata bil hasana yọ parẹ́ lẹ́nu rẹ̀ pé bàbá tiẹ̀ ní kíní kan náà ẹ̀ tó bá já ṣe kíní kan tán wọ́n wá ṣe wọ́n máa wojú rẹ̀ yẹn tí ó bá wojú rẹ̀ kí lọ fẹ́ kọ́ wá sójú bú rẹ̀ níwọ́n náà fẹ́ kẹ́ mọ́ fi kóra yín. Bẹ́ẹ̀ láti mọ́ fi bára wa lò inú ilé láti má pẹ̀rẹ̀ wáyìí, bẹ́ẹ̀ náà láàrin àwọn ọ̀rẹ́, láàrin àwọn tí sẹ́jọ́ dàwápọ̀, láàrin àfáà sáfáà, láàrin àwa mùsùlùmí síra wa, níbi ká jẹ́ ọ̀rẹ́, ká jẹ́ olólùfẹ́ ara wa, ká fẹ́ dáadáa fúnra wa, làdúrà wa ó fi mọ́ gbà, Ọlọ́run bó fi mọ́ kẹ́ wa pọ̀. Èyí tá a sọ yìí àtẹ̀mí àtẹ̀yìn bí tá a wá kùsì Ọlọ́run kọ́ tó ẹnì kọ̀ọ̀kan wá sí oríire tí ń bẹ níbi ìjọ rẹ pọ̀ tí mọ́ ṣokùnfà tẹ́dọ̀ àfigbà, Ọlọ́run kò fi sáàrin ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kò sí bẹ́ẹ̀. Innahu waliyyu dhalika wal qadiru alayhi innahu ala kulli shay'in qadir. Àbí Allah subhanahu wa ta'ala orílẹ̀-èdè wa Nàìjíríà gbogbo ẹ̀sẹ̀ ń dàrú yìí, Ọlọ́run dákun masala ìsànú wa o. Nínú tá a bọ̀rọ̀ gbàgbé òun náà ní pé já mójútó àwọn ọmọ wa o, ká mójútó àwọn aya wa o. Àwọn tí ń ṣẹlẹ̀ tẹ́kùn nìkan lálámọ̀ọ́rán afẹ́ lè mọ́ tiẹ̀ ṣàlàyé bá a ṣe ṣẹ̀sìn mọ́ láwọn wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin àwùjọ. Ẹ lè gbọ́ pé ọmọ kódà gbọ́ ọmọ tí ìyá ẹ jẹ́lẹ̀ ó sì lo ìyá rẹ̀ fi ṣoògùn, ó lo ẹlẹ́hà ìyá rẹ̀ ó fi ṣoògùn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn kan náà ló ṣẹlẹ̀ lánàá ìdígunjalè, àwọn mìíràn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lẹ́nìí, bẹ́ẹ̀ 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 káàkiri. Kódà ń gbọ́ náà nínú ìlú tá ń bẹ̀ yìí náà, tàbí ìlú tó ń bá ti náà ṣiṣẹ́ wàhálà ń bẹ́ẹ̀ pé yahoo ti bẹ̀rẹ̀ náà. Àwọn ọmọ yín lọ́mọ obìnrin náà tí wọ́n fẹ́ lọ́kọ tí wọ́n múra jáde yẹn sẹ́ ń kéèsì wọn, kọ́mọ̀ jẹ́ pé wọ́n ti lò wọ́n síwájú kún tó wọlé ọkọ. Àwọn yẹn tó jẹ́ àwọn ọmọkùnrin ńkọ́, Táyé tó mú lẹ́mìí wọn. Àbáwọn táwọn wò lágbàlagbà náà tó dúró lábẹ́ bọ́lọ́run bá ṣe rẹgulétì àsìkí rẹ̀ tí ń wá, tọ́lọ́run ló sọ pé àwọn kẹ́mẹ́tọ́ bá àsìkí wọn mọ̀ wá bí omi bọ́ọ̀ ni bọ́ọ̀ tí wọ́n bá gbẹ́tọ́ Kẹ́mi náà ni o, omi bẹ̀gẹ́ tó mọ̀ dèsán bọ́ọ̀ mi ní pé iṣẹ́ ẹlòmíì lágbára, iṣẹ́ rẹ̀ tóbi tọ́mọ̀ pé sọ́ọ̀bù jìmìrà yìí, ṣùgbọ́n àsìkí rẹ̀ ọmọ wá tẹ́rẹ́tẹ́rẹ́ bí bọ́ọ̀ tí ò lómi tẹ́kun wọ́n ń dèsán rẹ̀. Omi sì mẹ́tọ́ mọ̀ kún ọ̀gbẹ́ jìn, ṣùgbọ́n mi ọmọ flush out bẹ́ẹ̀ lásìkí. Walau basata Allahu rizqa li ibadihi labaghaw fil ard. Tọ́lọ̀ bá ní kí gbogbo lówó ni, ta ni ó ṣe driver fẹ́nìkan, ta ni ó ṣe gateman fẹ́nìkan, ta ni ó ṣe ẹ̀sà fẹ́nìkan? Ayàjọ mọ́ para wa ni. Káyé ó lè dùn ní òfin balance o. Balance kọ̀ balance ta wí ń gbólóhùn yẹn kò túmọ̀ pé ọ̀ balance lọ́dọ̀ Ọlọ́run o, ọ balance lọ́dọ̀ Ọlọ́run, torí pé tí ọba lọ rí báwa ṣe ń rò ní ayé ò ní gún. Ká gbájúmọ́ sìn wa, ká gbájúmọ́ àwọn àsìkárù wa, torí pé àmọ́rọ́ àwọn táwa náà ń bá lò nínú gbà ẹ̀ ń wọ ẹlòmíì pẹ́sì ń bẹ lára rẹ̀ ni, ó lè jẹ́ pé onídán ológun ni, ìfarakẹ́ra lásán, ó fún wọn ní nǹkan lásán, èèyàn lè ṣàgbákò. Ká lázàmà àfikàrù wa bí ọ̀rọ̀ tẹ́mi gbáralé inú Al-Qur'an náà ni pé ẹni tí ó ní fọkànbalẹ̀ nínú ayé òun náà lẹni tó dún ní mọ́ àfikàrù. Àfikàrù èyí ṣe lọ́rọ̀ ẹnu lásán ní ìbádà, tó pàrọ̀ kan sọ pé ala bi dhikrillah tatma'innul qulub. Ọkàn àwọn èèyàn balẹ̀ mọ́ nínú ayé pé ọkàn ọ̀tí ẹ̀ balẹ̀ mọ́, ẹni tó wá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run ọba ní ọlọ́mọ àfikàrù ní ọgbàrá mọ́. Àfikàrù inú rẹ̀ ní ká kírun, ká gbààwẹ̀, ká ṣe dáadáa, ká ṣe sọ́dákọ̀, ọ̀tọ̀ máa ṣe àwọn tá a mọ́ fi àwọn ṣe ní gbogbo wa. Abẹ́ Ọlọ́run ọba orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọlọ́run bá wa tó. Ìpínlẹ̀ Ọ̀yọ́ wa òun náà ń dàrú, Ọlọ́run bá wa tó. Ìlú wa nílùú Ṣakí, Ọlọ́run bá wa tó. Èèkárí gbogbo ìlú ayé, gbogbo àwọn aṣáájú ẹ̀sìn, Ọlọ́run dákun jẹ́ kó dodo ọmọ gbére àwọn wọn jáde. Ọlọ́run bá wa jẹ̀ wọ́n ní pásò dodo, kódà káwọn ọjà aláburú ní kọ̀rọ̀, má jẹ́ wọn mọ̀gbà tó dodo fún wọn jáde lẹ́nu wọn, tó fi mọ kọ̀ndẹ́mù ara wọn káwọn èèyàn bá mọ̀nà tí wọn fi ní gbàtànjẹ́ lára wọn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó jẹ́ àwọn ọ̀gá oníṣẹ́ ọwọ́ oníṣẹ́ ọwọ́, àwọn tó jẹ́ àwọn baálé baálé, àwọn tó jẹ́ àwọn olùṣòwò náà, Ọlọ́run dákun, pàápàá jùlọ lákòókò tá a kọjú dà yìí náà, á rí pàwẹ̀ Ramadan ní ń bọ̀ wá. Ẹ dákun, gbogbo àwọn tá a jólùṣòwò, ẹja láàánú wọ́tọ̀ ń tẹ́wà, wọ́tọ̀ ń ta kí ẹlòmíì ti ń rà àti ń kó pamọ́ pé inú Ramadan ní ọ̀wọ́n àsìkò tọ́lọ́run bá ń fọ́n ìkẹ́ tó ń sẹ̀dẹ̀. Ọlọ́run sọ pé arrahimuna yarhamuhumur Rahman, àwọn tí ó ra àánú Ọlọ́run lẹ́ni tí ń ṣàánú àwọn èèyàn. Ẹ má jẹ́ àmọ́ pèsè ìnira kalẹ̀ fáwọn èèyàn lákòókò tọ́lọ́run bá ń ṣe kíni tí ń pín ìkẹ́. Àwa náà a ti wà nínú oṣù Rajab báyìí, àníṣe mọ́ para rẹ̀ kò sáwẹ̀ tí ń jáwẹ̀ Rajab, ṣùgbọ́n àwẹ̀ súnà ń bẹ nínú Rajab. Ẹni tó bá fẹ́ parúgbó ní ọ̀sọ̀ pàwẹ̀ yìí láwẹ̀ arúgbó, arúgbó tọ́lọ́run bá gùn lódìdí àwẹ̀ Ramadan tipa rẹ̀ ọba kà wọ́n wá láwẹ̀ kan Ọlọ́run bá yẹn kalẹ̀ ní arúgbó tí ọ̀tọ́ jáwẹ̀ ọ̀rẹ́yàn ọ̀rẹ́yàn Ọlọ́run bá sì gùn, ajẹ́ pé kàníyàn o. Mọ́pẹ̀rẹ̀ rẹ lẹ́mìí, ẹlẹ́mìí ti bẹ̀rẹ̀ nísìn yóò pé 90 lòun mọ́gbà lọ́dọọdún, ọ̀fẹ́ fìtínì ara rẹ ni, ó sì ń gbára gbóná ní òní gbẹ̀sán, torí pé man amila amalan laysa alayhi amruna fahuwa raddun. Èmi kọ́ mọ́ sọ bẹ́ẹ̀, àníbi lóní iṣẹ́ tá a bá pa yín láṣẹ tá a béèrè rẹ̀ tọ́lọ́run òbí wá téèyàn bá ṣe oníjà tẹ̀wọ́ gbà. So kámúra lẹ̀ bákan náà àwa náà kọ́wọ́ jẹ́ pé ní Ramadan láàmọ̀ sàrò etínúlé wọ́n máa gbóná tí wọ́n máa gbóná, à ń sọ kalẹ̀ káfí pípé ara wa. Èèyàn lè wọ àjọ ọmọ lọ dájọ́ kalẹ̀ torí pé àti mọ̀ pé náà wọnú Ramadan ṣe kíni ọlágbára. Ọjọ́ mélòó ló kù ní sí? Kò tó 60 days, kò tó sùn méjì. So àtòkèrè sí ni olójújù tí mo ṣe kíni ní tí mo mú ẹkùn sùn. Abẹ́ Ọlọ́run àmọ́ bẹ́ lọ́run kalẹ̀, torí pé à ń pìrìpì ara wa kalẹ̀ fún ìbádà ni. Ẹni tó fẹ́ lọ ájì tí ń dáwó rẹ̀ kalẹ̀ nínú òpó ẹ̀sìn lọ́wọ́, kí ẹ̀ náà mọ dáwó Ramadan kalẹ̀, òun tá jẹ táàmù wọ́tọ̀ jágbẹ̀ náà, ẹlòmíràn ó lè tètè lọ bẹ̀rẹ̀ tó wá kápàdó téèyàn ń pè tí ó ṣe láàrin oṣù kẹrin àbọ̀ ń bá ń bẹ, ó lè lọ bẹ̀rẹ̀ rẹ̀ tó bá lówó. Gbogbo ọ̀nà tá a bá wọn ká gbégbà tẹ́sìn yóò fi rọrùn fún wa ká gbajúmọ̀. Àwọn ẹ̀ tá a mọ̀ sí sọ́dákọ̀ fáwọn èèyàn, ká mọ̀ lọ stọ̀hún tá a fi sọ́dákọ̀ kalẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run kó kà wá kúnú ẹni tí ó ra ṣe rẹ̀ tẹ̀lé tí ó sì rí oore rẹ̀ láyé àti lálkìyàmà. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi.